Èyí ṣe orí má gbófo lẹ́yìn lẹ́ ń wò yìí. Adé èèyàn ò lè rí, èyí ṣe tí a ń fojú rí. Àfi táwọn èèyàn bá sọ ẹgbẹ́ bí tẹ́ ẹ̀ dé fìlà tọ́jà ìbá àsádé tó ga gògòrò àti tí ọ̀gá gògòrò àsìlẹ̀ ló sìn. Èyí tí a ń pè ládé gangan èyí ṣe tí a ń fojú rí. O ò lè rádé Olódùmarè. Bẹ́ẹ̀ náà ni a fẹ́ fìyàn sí ọba àwọn ọba tẹ́lòmíì tí ń jẹ́ kábíyèsí Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọba tó yan Núrẹ́lì Nàjìmùdín, tó yan Nàjìmùdín Adékúnlé Oyèdèjì, ọba tó yàn sípò rẹ̀ lénìí, ipò tiẹ̀, ìtẹ́ rẹ̀ náà wà nú ààfin, ṣùgbọ́n ẹ̀ lè rí. Adé rẹ̀ náà ń bẹ, ṣùgbọ́n ẹ̀ lè fojú kàn. Adé tèèyàn lẹ́ẹ̀rí, ìtẹ́ tèèyàn ló sì fojú rí. Má tẹ Olódùmarè ń bẹ nínú ààfin. Ẹni tí ó bá sì máa ààfin, nínú òfin ní ẹ ti mú ààfin jáde. Olódùmarè ní ẹni tó ní ààfin. Kò sí ọba tí kì ò sì ní ààfin. Gbogbo ọba náà ní Aláàfin. Tọba ti láàfin, ẹni tó ní ààfin ni wọ́n, nítorí nínú òfin nígbà kéèbó tó dé, ọba ní kọ́ ń ṣòfin. Kéèbó tó mú tó ní lọ́ọ̀yà, jọ́ọ̀jì ká tó mú dé, ọba àlú lẹ́yìn Olódùmarè tó ti ṣòfin tiẹ̀, ọba àlú ní tó ń ṣòfin lórí ilẹ̀ ní a fi ń pè ní ilé òfin, ààfin tí a fi ń sọ ààfin ní ààfin. Ẹni tó lòfin tí ń ṣòfin, òun náà ló ní ààfin ní a fi ń pè ní ààfin.
Kábíyèsí aláṣọba fàṣẹ sọ̀rọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tí ń fọba jẹ, ọba tó fi Nàjìmùdín Adékúnlé Oyèdèjì tí fi ń jẹ lẹ́nu. Ká tó wá fi ọjẹ ọkọ̀ lọ dọ̀bálẹ̀ fún gbogbo ìlú. Ó yá, bẹ̀rẹ̀ báyìí. Ọmọ ìdọ̀bálẹ̀ kẹrin, ó yá, máa dọ̀bálẹ̀, à máa ṣiṣẹ́ rẹ̀.
Ẹ padà sẹ́yìn jọ. Ẹ padà sẹ́yìn.
Àwọn ọmọdé ẹgbẹ̀rún balẹ̀ rẹ̀. Ètò ọ̀dọ̀gbẹ̀ yìí sọ ọ̀dọ̀ dáadáa. Ọ̀yá àbálẹ̀ lórí ọ̀yá lọ. Ọ̀yá dọ̀bálẹ̀ bẹ̀rẹ̀ fáwọn olóyè náà. Ọ̀yá yá yá yá. Níbo làwọn ọmọ ọba wà? Àwọn ọmọ ọba dà? Ọ̀yá lọ dọ̀bálẹ̀ fáwọn ọmọ ọba. Lẹ́yìn tó ti dọ̀bálẹ̀ àdọ̀kẹ́ ìlú tí ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ míì mọ́, tí ò gbọ́dọ̀ forí balẹ̀ fún nǹkan míì mọ́. Ọlọ́run ọba, mo kí gbogbo àwọn àrólé Ọlọ́run tí ẹ wà níbí. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń tò lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ní àmọ́kásódùnrin oníwàtá olókùrò ìsàngó Ó yẹ káàkiri Ìkirè lé wà bí mọ́ ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ pé torí ọjọ́ ń bọ̀ látẹ̀kọ́ náà ni, so ó dẹ̀ tó ní program ní torí tó ṣẹlẹ̀ lẹ́ni kì í ṣe pé bóyá téèyàn rò. Èmi gan ti wà lọ́nà ìlú Èkó ìyẹn tó pè mí lálẹ́ àná pé a gbọ́dọ̀ ṣe ilẹ̀ fi tún rí mi tí mo padà wáyìí. Mo ti cancel ticket nítorí Olúbodè ọ̀fẹ́ ìtẹ̀lé. Mo fi padà bọ̀ ní nígbà tí ọmọ yín tí ọmọ ga ọlọ́run ọmọ gbéga, Dr. Abdulkabir ló pè mí pé ah, kábíyèsí, tẹ́ ẹ máa bá fọwọ́ sí jọ́sì tá à ń dù, ó sì ní èèyàn tó dù. Ẹ̀yin mélòó lẹ dù? Àwọn méje. Gbogbo ọmọ ọba aládé ń bẹ lórí wọn. Ẹ̀yin ọmọ ọba, gbogbo ọmọ ọba aládé ń bẹ lórí ẹ̀, ṣùgbọ́n èyí tí Olódùmarè ọ̀yàn gangan kọ̀sẹ́ńtọ́ mọ́. Ifá gan ọ̀mọ́. Ifá yìí tí fámà ní òṣùwọ̀n, òṣùwọ̀n eléyìí kún, òṣùwọ̀n eléyìí kún, òṣùwọ̀n eléyìí kún. Eléyìí bọ́ bá débẹ̀ báyìí ni ó ṣe ṣe, eléyìí bọ́ bá débẹ̀ báyìí ni ó ṣe ṣe, ṣùgbọ́n tí ó jẹ́ gangan, Olódùmarè nìkan ni o. Torí kò sí ọmọ ọba tí adé ò sí lórí ẹ̀, àti tí ó jókòó lórí ìtẹ́ àti tí ò ní jókòó ń bẹ̀ títí ẹjọ́ lọ ń pè, kò sí ètò adé ò sí lórí ẹ̀. Adé yìí sì ṣe tí àwọn èèyàn dé yìí, èyí ṣe orí má gbófo lẹ́ ń wò yìí. Adé èèyàn ò lè rí, kò í ṣe tí a ń fojú rí, àfi táwọn èèyàn bá sọ ẹgbẹ́ bí tẹ́ ẹ̀ dé fìlà tọ́jà ìbá àsádé tó ga gògòrò àti tí ọ̀gá gògòrò àsìndẹ̀ ló sìn. Èyí tí a ń pè ládé gangan èyí ṣe tí a ń fojú rí, kò lè rádé Olódùmarè. Bẹ́ẹ̀ náà ni ọmọ ọba tọ́lọ ń yàn, adé tí ń bẹ lórí ẹ̀, ó ti wà lórí ẹ̀ ní ó fi jọ tí ò fi kú kó tó dè ní. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ó kí ẹ̀yin àrólé Ọlọ́run ní Ògúró, ní Ìsúndùnrin, ní Ìwàtá àti ní Ìsànkò. Àdàtà náà ń bọ̀ lọ́nà, Alájàgbà náà ń bọ̀ lọ́nà, gbogbo wọn bóde ń bọ̀ báyá. Alẹ́ ní à ń fi Olúbodè tí bóde òsì à ń fi jẹ ọmọọba Nájímùdín Adékúnlé Oyèdèjì. Mo fẹ́ kọ́ ọmọ ẹ pé ipò tó ń lọ yìí, tí wọ́n bá ní kábíyèsí, tí wọ́n bá ní kábíyèsí ọkọ bá ní, tí wọ́n bá tiẹ̀ pé kábíyèsí tí ọba sọ́ba ìlú bẹ̀, ta ló mọ̀ pé kábíyèsí? Ta ni? Ẹ̀yin kan, ta ni kábíyèsí? Tó bá ti jẹ́ pé wọ́n fẹ́ gba orúkọ sára lẹ́nu, orúkọ ta lọ́gbà sára wọn? Ọmọ ẹgbẹ́ ipò tó ń lọ, ààyè tó ń lọ yìí, ààyè Olódùmarè ni. Ẹni tí ọba mọ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, ààfin ni ẹ ń pè é, kìí ṣe lé o, kìí ṣe ojúbọ o. Ojúbọ lè wà ní ìlú. Ojúbọ mo ló wà ní ìlú. Ilé ó wà ní ìbò ní ilé wà. Ilé Oyèdèjì wà ní ìlú. Ilé Ògún bíi wà ní ìlú. Ilé ta ló tún ló kọ́ ní ìlú yìí? Ẹ́ kí ló kọ yín? Kí ló kọ rẹ? Ilé tí náà wà ní ìlú. Mọ ibi ààfin tani Olúbodè? Ẹ mẹ́ tí ń jẹ́ Olúbodè. Ẹ̀mí ọ̀dọ̀ ẹjọ́ ẹ bá ń gbọ́ Olúbodè, Olódùmarè ní jẹ́ Olúbodè. Ìjẹ́ súnkì tí a fi ń Olúbodè ní Olúwa ti bodè. Tó bá fẹ́ pé Olúwa fún mi láyọ̀, sọ ẹ̀ kó lè yọ wá kó bẹ́ẹ̀ tó pè ní Olúfúnláyọ̀. Bẹ́ẹ̀ náà ni Olúwa bodè, òun ni wọ́n súnkì tó di Olúbodè. Olódùmarè ní jẹ́ Olúbodè. Ẹ tó ní bodè gangan Olódùmarè ni o. Orí ìtẹ́ rẹ̀ lọ́lọ́run. Ó lè já àfáà tẹ́lẹ̀, èyí sáfà àmọ́ báyìí o. Ó ti gbàgbé ga o. Ọba kéwú jù bẹ́ẹ̀ lọ, àfáà yọtẹ, àfáà gan wá ipò kíni? Ọba. Pásítọ̀ ń wá ipò kíni? Tó bá jẹ́ pé ipò àfáà ju ipò ọba lọ, èèyàn ó kò ní ọba, yóò lọ di àfáà. Ọmọ lẹ́ni ipò tó ń lọ yìí, ó ti gbàgbé ga kò ní àfáà, ó ti kò ní wàrà sátìlì àǹbíyáì, ó ti kò ní àrólé ànábì, ó ti kò lárólé àwọn ànábì, ó ti di àrólé tani?
Olódùmarè.
Ó ti dàrólé ẹni tó nípò yẹn, àrólé kábíọ́ kò sí Olódùmarè. Ọlọ rólé bí àbọ̀ ní rólé bẹ́ẹ̀. Bọ́ bá ti rólé f'Olódùmarè, yóò máa tú ọ sí. Bọ́ bá ti rólé f'Olódùmarè bẹ́ẹ̀, tó bẹ̀rù kankan àfọlọ́hun ọba. Ó rí pé bodè wọ́n mọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ̀yin olóyè, ẹ̀yin lẹ lè sí ọba lọ́nà o. Ọba kọ́bọ ò sí o. Ìjòyè kíjòyè níbẹ̀ o. Ẹ má sí lọ́nà. Ẹ gbọ́ dáadáa ibi tí ń lọ yìí. Ẹ bá jẹ́ babaláwo tẹ́lẹ̀, bọ́ bá jẹ́ babaláwo tẹ́lẹ̀, Nájímùdín Adékúnlé Oyèdèjì, ó ti gbàgbé ga nísìn, èsì babaláwo mọ́ o. Ọba jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, pásítọ̀ ní máa ń rólé fún Jésù, ó ti gbàgbé ga nísìn, ó ti bọ́ sí ààfin àfitánú. Kó lè bá a máa níyì. Máa wò nísìn, gbogbo nǹkan ti dàrú nílẹ̀ Yorùbá, àwọn pásítọ̀ wọ́n ní ìjọba lọ. Ẹ̀yin ọba, ẹ bá rẹ̀yìn tí a ń rí Adébóyè, ta ni pírẹsidẹ́ǹtì ọkọ̀? Nítorí wọn ò rí yín gẹ́gẹ́ bí ẹni tí ń rólé fọ́lọ̀. Nínú ẹni tí ń rólé fọ́lọ̀ àti ẹni tí ń rólé fún Jésù àti ẹni tí ń rólé f'Ànábì, ta lọ̀gá? Ó ti gbàgbé ga. Tó bá lọ mọ́ṣáláṣí, ó gbé àṣẹ lọ ni. Ó gbé nítorí ó ti di kí ni à ń fi ọba pè? Ọba o, ọba.
Adéwálé o.
Ó ti fẹ́, ó ti ń lọ sí, ó ti dá láṣẹ nísìnyí. Ìmáàmù mọ́ṣáláṣí rẹ̀ ló ti láṣẹ. Pásítọ̀ ṣọ́ọ̀ṣì rẹ̀ ló ti láṣẹ. Ṣùgbọ́n wọ́n tó ń darí ìlú, ìwọ lọ láṣẹ lórí ta ni? Ni wọ́n ń pè ní aláṣẹ lórí òrìṣà. Nítorí gbogbo ìlú, èèyàn lòrìṣà, èèyàn ní ń di òrìṣà. Ó sì fẹ́ jẹ́ káwọn ọmọ rẹ tí orí ti ṣà wọ́n dá kí wọ́n dẹni ńlá, kán dòrìṣà ńlá, àbóríṣà kékeré. Gbogbo ẹni tí ń bẹ ń bí àtàfà àti pásítọ̀, òrìṣà ni wọ́n. Ní Mùsùlùmí pè ní ẹni ẹ̀sà. Ní tí wọ́n ń pè lórìṣà ẹni God chosen. Ẹ̀ńtọ́lọ́ ń yàn, ọ̀sẹ̀ ẹ̀ńtọ́lọ́ wọn yàn. Òrìṣà ní ọ̀tún, òrìṣà ní jagun.
Mọ irú òrìṣà wo lọ fẹ́ dà? Sórìṣà ńlá lọ fẹ́ dà? Òrìṣà kékeré títọ́ ọba ṣe fún ìlú ló fi bọ́ bá sì wọ́, o lè dòrìṣà bú, ó sì lè dòrìṣà kà, ó sì lè dòrìṣà dáadáa. Máwọ o ti di aláṣẹ lórí àwọn ta ní lórí àwọn tó rí sàdá. Má jẹ́ kí nǹkan kan kó tún halẹ̀ mọ́. Tó o bá ti dúró ti Olódùmarè, kò sí nǹkan kan, even gan kò sí gómìnà ọ̀hún tó lè yọ ọ́ lóyè.